Ẹ fẹ́ fi agídí jọba ní January, ẹ rí pé ẹ ti mọ́fò, ẹ mọ́fò, torí Ọlọ́run máa dìde ogun. Gbogbo mo bẹ̀ gbogbo ọmọ Ìjẹ̀ṣà land pátápátá, ọwọ́ Ọbọ̀kún, ẹ dìde sọ̀rọ̀ yìí. Ẹ jẹ́ kí n yà sí ilé bàbá Jíò Adébóyè. Àná yín tẹ support, ǹjẹ́ ẹ tẹ investigate ń pa ẹ̀ rárá? Èrú rẹ̀ ni mò ń sọ fún kékeré yẹn kán dì í mú, kẹ́ ẹ má ṣe mistake bí tolúwo. Ẹ má bínú o pé mo tọ́ sí rí ìrìn bẹ́ẹ̀ ta. Bí gbogbo àwọn tó kù ti ń ṣèrè nì, wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé owó riyan, owó gold kan wà lọ́sùn State. Kíjà ń lọ nígbà ni kan sọ pé àwọn kó Ṣáínà wá, kan kó gbogbo gold kó wà níbẹ̀, kan kó lọ. Owó ọ̀hún kan náà fi kọ́bì mìíràn. Èè ṣòwò náà kan fi kọ́bì mìíràn bẹ́ẹ̀, kan lọ fi kọ́ mọ́ tó tó bẹ́ẹ̀. Èè ṣe yẹn nìkan lọ sájà. Kó o bá dé òkun àjà, kó o bá ti dé Abraham Adésàyà, kó o fẹ́ kọjá sọ́nà òkun àjà ọ̀gọ̀ǹbọ̀, wàá tún rí Ọ̀jájá kan mọ̀ míì ń bẹ̀, kó tún kọ́ síbẹ̀ àjẹkù jókòó. Débẹ̀ kọ́ lọ́hùn pè é lọ́ba, kó o fẹ́ fagídí jọba. Ẹ ṣe gbogbo resources Iléṣà kan àkótà á tún lọ máa fi kọ́ mọ̀. Ẹ dákun, nígbà tí Ṣùyí ṣe vice governor, ìyẹn anáwó sí nǹkan pàtó kó ṣe sílùú Iléṣà. Mákindé ń ṣe tiẹ̀, àwọn afọbajẹ́ ń ṣe tiwọn. Ẹ wá wo ti ọwọ́ Ọbọ̀kún yìí náà, à ń pariwo ẹ̀ síta fún gbogbo yín báyìí lójoojúmọ́, kẹ́ ẹ máa gbọ́ kó máa ríǹgì nínú etí yín. Àwọn tán ní ọwọ́ àti Ọbọ̀kún, wọ́n máa dìde ìdájọ́, ìrókò máa jáde olúwéré. Àwọn tẹ́ ẹ ní nílùú yẹn la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀tì yín. Àwọn onílẹ̀ dẹ̀ ń gbọ́, Elédùmarè tó dá ayé tó dá ọ̀run dẹ̀ ń gbọ́, àdàbí tí mo bá gbowó lókù.
Ẹ̀yin èèyàn wa, ó tún lágbára o. N tó tún fẹ́ ṣẹlẹ̀ báyìí nílùú Iléṣà, eléyìí lágbára o. Ṣé kì í ṣe pé ọ̀rọ̀ ìlú Iléṣà náà tún fẹ́ dàbí ọ̀rọ̀ ìlú Ìwó? Àṣírí ńlá tó lágbára rèé o. Ẹ̀yin èèyàn, ẹ súnmọ́ bí o. Gbogbo ọmọ Yorùbá, ẹ súnmọ́ bí o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ lẹ̀ Yorùbá, tẹ́ ẹ fẹ́ ìlọsíwájú lẹ̀ Yorùbá, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ súnmọ́ bí. Àwọn àṣírí ńlá kan ni bàbá yìí tú o. Ẹ rí i pé ẹ gbọ́ àwọn díẹ̀díẹ̀ kan láti bẹ̀rẹ̀, ẹ tí ì gbọ́ nǹkan kan. Ẹ ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbọ́ àwọn àṣírí tó jinlẹ̀ lórí ọ̀rọ̀ tó ń lọ nílùú Iléṣà. Ṣe mọ̀ wípé ọba àbẹ̀ ti wàjà, ṣùgbọ́n àwọn nǹkan kan ń ṣẹlẹ̀. Kódà níbi mo ti ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ti dọ̀rọ̀ kóòtù. Ilé ẹjọ́ ti pàṣẹ lọ́wọ́lọ́wọ́ báyìí wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn dancing governor, gómìnà Adeleke, wípé kó dáwọ́ dúró, kò gbọ́dọ̀ ṣe, kò gbọ́dọ̀ gbégbèsè kankan lórí àtìyànba nílùú Iléṣà. Now, ọ̀rọ̀ yìí, ẹ wá jẹ́ àgbésẹ́gbẹ́ ara wọn. Bàbá yìí, bàbá wòlíì náà tó wá tú àwọn nǹkan kan. Bàbá yìí dé level kan, wọ́n ní àwọn mọ̀ọ́mọ̀ gbéra lọ sílùú Iléṣà ni láti lọ ṣe àwọn ìwádìí kan, pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n àwọn wò wípé káwọn tún débẹ̀, káwọn gbọ́rọ̀ lẹ́nu àwọn èèyàn, káwọn ṣàwọn ìwádìí kan. Ṣùgbọ́n ẹ wá gbọ́ àwọn àṣírí ńláńlá. Ọ̀rọ̀ yìí wá jẹlọjẹlọ, ó dọ́dọ̀ bàbá Ọ̀jájá Ọ̀nìrìṣà, ó jẹ dọ́dọ̀ wọn. Wọ́n ní wọ́n ń pe arákùnrin kan bá alàgbà kan náà ní Adétúyì, ó jẹ dọ́dọ̀ wọn. Bó o ní gbogbo ẹ̀ ṣe fẹ́ jẹ́? Ṣé ọ̀rọ̀ Iléṣà náà ò ní dàbí ọ̀rọ̀ Olúwo? Gbogbo ọmọ Yorùbá, gbogbo ọmọ ìlú Iléṣà tẹ́ ń bẹ ń bí, ẹ jọ̀ọ́, ẹ mọ̀ pín fọ́nrán yìí, ẹ jẹ́ ó rìn, ẹ jẹ́ ó kan gbogbo àwọn alágbára ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ó kan gbogbo àwọn ọ̀tọ̀ọ̀tọ̀ nkòlú nílẹ̀ Yorùbá, ẹ jẹ́ ó kàn wọ́n lára. Ẹ wo, èmi ò lẹ́jọ́ púpọ̀ tí mo fẹ́ rò lórí fọ́nrán yìí. Ntẹ́ ẹ ṣe ni wípé ẹ̀yin èèyàn, ẹ máa share fídíò yìí, ẹ máa share fídíò yìí. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìlú Iléṣà kò tún gbọ́dọ̀ dàbí tolúwo. Ṣe bẹ́ẹ̀ mọ tolúwo ẹrú títí ń pa báyìí? Ok o, èmi ò ní rojọ́ pọ̀. Ẹ̀yin èèyàn, mo fẹ́ kẹ́ ẹ máa comment sábẹ́ fídíò yìí. Èrò ọkàn yín tẹ́ ẹ bá rò, ẹ máa fi hàn. Ẹ kẹjẹ mọ́ mọ́ bẹ́ẹ̀ náà ṣe ń feel ntẹ́ ẹ̀ ń rò, Lórí ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí nílùú Iléṣà, ilé ẹjọ́ ti pàṣẹ báyìí lọ́wọ́lọ́wọ́. Bó o ló ṣe rí lọ́dọ̀ ti yín? Ojú wo lẹ́yìn fi wò ó? Yẹ mọ́ comment. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé, kẹ́ ẹ wá farabalẹ̀ gbọ́. Ẹ farabalẹ̀ nítorí ogun díẹ̀, kẹ́ ẹ wá gbọ́ oríṣiríṣi àwọn ìgbésẹ̀ kan tó bá Ọ̀jájá gbé nílùú Ilé Ifẹ̀ lọ sóńdó sí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ ló wà níbí. Ẹ jájọ fọ́nrán rẹ̀.
Ní orílẹ̀-èdè yìí, pàápàá jùlọ ní ilẹ̀ Yorùbá, ká wá sọ wípé a gbọ́ ohun tí ayé ń wí, a dẹ̀ fẹ́ tò orílẹ̀-èdè wa, ṣùgbọ́n àwọn kan sì wà ní orílẹ̀-èdè yìí o tí wọ́n pera wọn ní àgbàlagbà, ṣùgbọ́n ọ̀bàlújẹ́ ni wọ́n. Mo máa tètè lọ kọ́kán sínú àwọn ọ̀rọ̀ mi lọ́sàn-án yìí. Mo kí gbogbo ọkàn tó ti ń wọlé tó ń jókòó pé ẹ ṣí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kó lọ gán, torí ògo rẹ ò ní wọ mi. Mo fẹ́ sọ̀rọ̀ nípa, mo ti sọ síwájú, mo dẹ̀ sọ pé mò ń padà bọ̀ nígbà tí àkókò bá tó. Àkókò tó láti fi ojú àwọn ìkà àti àwọn ẹni ibi ká sọ̀rọ̀ wọn síta. Òun ló jẹ́ kí ìrìn àjò tí àwọn ọba ìlú tí wọn ò fi fẹ́ràn ará ìlú. Wọ́n ní akwarapa ló kángun sí ọ̀run. Ó yẹ kí ọba kángun sí wa. Gbogbo tá a bá fẹ́, tá a bá fi lọ àwọn ọba wò, ó yẹ kán gbọ́. Ṣùgbọ́n lákòókò yìí, àwọn ọba ò rí tiwa rò mọ́. Wọn ò tiẹ̀ rí tiwa gbọ́ mọ́. Wọ́n wá ń ṣe ìwà ìkà, kì í ṣe ṣe bí wọ́n. Ẹ̀gbọ́n tí Olúwo sọ lọ́jọ́ sí, ó ní àwọn oníṣẹ̀ṣe, àwọn afọbajẹ, ó useless sí yín, torí ẹ̀yin lẹ fàyè gbà á, ẹ̀yin lẹ bà nǹkan jẹ́. Nípa kíni? Nípa olè, ìmọ̀tara ẹni nìkan, ojú kòkòrò, wọ̀nbìà, àti pé ẹni tí ò yẹ lóyè lè fi sórí oyè. Òun ló jẹ́ kí n wá padà wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run àti ìlérí tí mo ṣe fún wa pé lórí ọba Ìjẹ̀ṣà land, that which is Ilesha and Ìjẹ̀ṣà land or something like that, níbi tí ọba ti gbéṣẹ̀ tí wọ́n tún fẹ́ jọba ńlẹ̀ Yorùbá. Mo sọ fún yín, mo ní wòlíì ní mí, gbogbo ọba àfi tá a máa gbọ́ la máa béèrè lọ́wọ́ Ọlọ́run, torí pé bó bá jẹ́ Ọlọ́run ló ń yàn wọ́n sípò àti lè jẹ́ ká ní adarí rere nílẹ̀ Yorùbá, kò ní ṣòro fún wa. Ẹ gbọ́ mi. I want everybody to share this program. Ẹ jẹ́ ń bẹ̀rẹ̀ láti pé a fẹ́ fọba ìlú jẹ. Ayé ti da ayé ọ̀làjú. Ṣé láyé àtijọ́ tí àwọn baba ńlá wa ń jọba, ǹjẹ́ wọ́n máa ń gba fọ́ọ̀mù jọba bí? Táyọ̀ Bùsí, God bless you. Ṣé wọn ó di dandan ká lọ gba fọ́ọ̀mù ní local government kan tó jọba? Ṣùgbọ́n láyé òde òní, á pé gbogbo ọmọ oyè ẹni kẹ́ wá gba fọ́ọ̀mù.
Àwọn tí wọ́n jẹ́ olówó nínú wọn, wọ́n á máa wá máa tàkù ọ̀rọ̀ sọ sí àwọn local government. Sorry sir, no. Wọ́n máa wá máa tàkù ọ̀rọ̀ sọ, wọ́n máa na bí ẹni náà ẹ̀gún sí. I don't want to mention name before, ṣùgbọ́n tí Ìjẹ̀ṣà land yìí yà mí lẹ́nu púpọ̀. Olómù Adéṣuyì, ẹ má bínú, ìdílé Haastrup lóòótọ́ ni ọba kan ìdílé Haastrup, àwọn náà pẹ̀lú ìdílé ọba tó lẹ fún oyè, ṣùgbọ́n tó bá tiẹ̀ wá jẹ́bẹ̀ gangan lọ́lọ́run yàn. Ṣùgbọ́n mo sọ síwájú, mo ní bàbá Adéṣuyì àbí Mr Adéṣuyì àbí ọmọ ọba Adéṣuyì, Prince Adéṣuyì, èyí tó bá wù kẹ́ jẹ́, ọ̀run ló sọ bẹ́ẹ̀ pé ẹ yẹ lóye. Arákùnrin yìí fúnra rẹ̀ òun ló lọ sí local government tó sọ fún wọn pé kán wá máa san 3 3 million. Ẹni tí n bá parọ́, we have everything to do with it. 3 million, àwọn ọmọ oyè yà lọ, àwọn aráàlú lọ sí local government, ṣùgbọ́n local government tí wọn ò dá wọn lóhùn. Nídìí wo? Ìdí ni pé èèyàn kan nínú àwọn ọmọ oyè ó ti gbowó, ó ti san 3 million tiẹ̀. Wọ́n ní àwọn tó kù lára tán mọ̀ pé wọn ò yẹ, wọn ò lọ́wọ́ láti du ipò. Ẹ tẹ́tí ẹ gbọ́, ẹ ṣí ẹ program sí gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, ẹ jẹ́ kó lọ jìnnà kí a fi ojú àṣebi wọn báyìí. Tí ó bá ń rí báyìí lọ, gbogbo ọba ilẹ̀ Yorùbá náà máa ní ká máa mórí wá, ká máa mọ́rùn wá bíi ti Olúwo. Kì í sì ṣó nìkan, àìmọye àwọn ọba oníranù tán pọ̀ rẹpẹtẹ, àwọn tẹ́ ń wò lókè bí ọba nǹkan ògbé kan bí Olówù Jàǹgbó. Arákùnrin yìí, àwọn tí wọ́n jẹ́ alátìlẹyìn ẹ̀, mo ti dárúkọ lálákọ̀ọ́kọ́, ṣùgbọ́n wọ́n làwọn ò ní gbọ́, àwọn ò ní gbà. Èmi ti lọ ṣèwádìí, mo ti wá sí Ìjẹ̀ṣà land kí n má bàa mú ọ̀rọ̀ lórí òrèfé. Mo sọ fún yín, mo ní ìrókò ló rán mi, bọ́lá òun bá rán mi, ìrókò yín ò lè fẹ́ dalẹ̀ yín. Lateef Bakare, ẹ̀yin la gbódegbà fún Adéṣuyì. Ògbóni Samson Kẹ́hìndé, ìwọ náà wà ńbẹ̀ o. Ògbóni Ìpólé, ìwọ náà wà ńbẹ̀. Kò yé mi o pé wọ́n tún ń ta ọba báyìí. Àti yèyé yèyé rí ṣe, ẹni pé mo pé gbogbo orúkọ yín tán, yèyé rí ṣe. Bẹ́ẹ̀ ti tí program tí mo ṣe lálàkọ́kọ́, bẹ́ẹ̀ ti sáré ẹ̀mí èmi wòlíì ọmọọba ló jẹ́ kí n wá kúkú sọ fún yín pé ẹ jẹ́ n wá ka gbogbo orúkọ yín jáde, ká wá wo nǹkan tí thousand sí yín fẹ́ dà. A kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀ nkè bá wí sí yẹn pé àkàrà yín ti tú sépo, èsùn kan á fẹ́ ṣe o. Gbogbo ọ̀nà kan bá wù láyé ni kẹ́ ẹ gbà. Èmi wòlíì Bíọ́dún ọmọ fún mi rẹ́ẹ̀dì yín. Ẹ jáde síta, gbogbo ẹ̀yin tí mo dárúkọ yìí, Lateef Bakare, Ògbóni Samson Kẹ́hìndé àti Ògbóni Ìpólé àti Yèyé Àríṣe ríṣe àbí ríṣe àti ọba odò, gbogbo ẹ̀yin ọ̀bàlújẹ́ nìyẹn. Orúkọ àwọn tí mo gbé síta yìí, òun ni ó yẹ kí gbogbo Ìjẹ̀ṣà land ló yẹ kán focus lé lórí, kán gbé wọn lọ sídìí òrìṣà tó ga jù. Àwọn ni wọ́n lọ ń bẹ̀rẹ̀ sí sọ pé ẹni tí ò bá ti gbowó èyí tí ṣu yìí fún wọn. That means it's not belong. Wọ́n máa gbé ẹ ṣáà ti fi ṣu yìí jẹ ọlọ́jà. Ṣé ọlọ́jà tẹ́ ẹ fi jẹ yìí ò tó? Ẹ̀yin lẹ fẹ́ kó bọ́wọ́bọ́wọ́ bọ gómìnà. Gómìnà òun ẹnìkan kan nínú yín tẹ́lẹ̀. Ẹ̀yin lẹ spend a lot of money. Tíṣù yìí sọ pé tóun bá lo ọjọ́ kan, ṣó o mọ tó máa tẹ̀yìn ẹ̀ yọ? Ẹ̀yin ọmọ ẹ̀, ẹ̀yin ayẹ ẹ̀, a ní kẹ́ ẹ má fò, kẹ́ ẹ má rìn ṣó. Ṣebí torí pé ẹ ti jẹ vice governor rí, ẹ fẹ́ jọba, ṣùgbọ́n àánú yín ò ṣe mí. Inú wọn náà ni Barrister Dosu wà o. Ṣe rí, ẹ má sọ ìdílé Asob lẹ́nu. Ṣé sáde pọ̀ àbí sódì pọ̀ nídìílé yín? Bí Ọlọ́run bá tiẹ̀ yan ọmọ oyè nílé yín nínú ìfojúsùn Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe bí ọ̀bàlújẹ́ ṣu yìí. Mi ò bà ẹ́ jẹ́, mi ì sì sọ̀rọ̀ ẹ lẹ́yìn. Ènìyàn ńlá ni ẹ́ láwùjọ, ṣùgbọ́n o ò nítorí ẹdẹ kẹ́ ẹ bẹ̀dẹ̀ jẹ́. Kí la gbé, kí la jù? Èló ni ọba ń gbà ní salary? Ṣé ọba ń gba 3 million ni? Ṣùgbọ́n ẹnì kan ra fọ́ọ̀mù ní ₦3 million. Ẹ jẹ́ kí gbogbo ayé gbọ́n tẹ́ ẹsẹ̀ tó jiná. Ṣókùtà máa jiná lọ́bẹ̀ ni? It's not possible. Ẹ gbúdọ̀ ṣe kí ni? Gbogbo wa gbúdọ̀ lè rí i pé ìlú kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá, a gbúdọ̀ wà honest. Láti jẹ́ honest yìí, láti ìdílé àwọn ọba ni. Ẹni ká má bá wọn wí, ẹni ká má bá wọn wí, àwọn ni wọ́n ń tà wá sóko ẹrú. Ṣèbí láyé àtijọ́, wọ́n ní Ifá ló máa ń mọba. Ṣọba máa ń ra fọ́ọ̀mù ní sà? Ọba ò ra fọ́ọ̀mù. Ìgbà táwọn ọmọ ọba, àwọn ọmọ yìí sọ pé wọ́n máa ra fọ́ọ̀mù ní 100 million, 1 million. Ṣáwa náà ò ní lọ di àfọbàjẹ́ báyìí? Ẹ gba mọ́tò bọ̀nà gini bọ̀rọ̀ gini, ẹ̀ ń pínwó kiri. Ṣé láti dun ọba? Ayé àtijọ́, tá bá fẹ́ jọba, ọba máa ń wà ní ìrìn àjò ní. Ọba máa ń wà ní ìrìn àjò. Ṣé òyì tẹ́ ń sọ yìí, kò sí ọmọ Ìjẹ̀ṣà kan báyìí níbi iṣẹ́ tó ti sáàkì gbogbo wọn dànù. Kí ni ẹ lè sọ pàtó Kí ni ohun tí ẹ lè sọ pàtó pé ó jẹ́ ìwúrí tí arákùnrin ṣe fún yín? Bí ẹni pín pépà, ojú ẹ̀kọ́ ti finú mú hàn pé ẹ̀yin lẹ̀ ń da ìlú rú. Ọ̀rọ̀ yìí ó jẹ́ kàyéfì sí Ọlọ́run. Fún èmi ẹlẹ́ran ara gan, ó jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì sí mi. Ẹ̀yin gbogbo Ìjẹ̀ṣà land, Iléṣà, Ìjẹ̀ṣà, gbogbo ẹ̀, àkókò rèé, gbogbo ọmọ ọwọ́ Ọbọ̀kún, àkókò rèé. N tí ò jẹ́ kí ìlú yẹn, ohun tí ò jẹ́ kí agbègbè yẹn kó develop nìyẹn. Torí pé àwọn ìwà ìbàjẹ́, ìmọ̀tara ẹni nìkan, ó ti gbilẹ̀ láàárín àwọn ènìyàn ìkà wọ̀nyí. Ṣùgbọ́n bí ilẹ̀ Yorùbá ti ń lọ yìí, we cannot tolerate nonsense anymore. I'm not fearing to speak when God send me message. Èmi á máa dẹ̀ máa sọ fún gbogbo orílẹ̀-èdè àgbáyé pé àdàbí tí mo bá receive any money from anybody lóko. I'm using my money to do this program. I'm using my money to travel down to every. Hello? I'm using my money every month, millions of naira for each person. Owó ńláńlá. Ask you, have you went to Ilesha before? Ṣé ẹ ti lọ Ìjẹ̀ṣà land? Kí lẹ lè rí ń bẹ̀? Bí n tó wúni lórí. Ní tó fẹ́ jọba ìlú, ó yẹ ká rí pa ẹ̀ nínú ìlú. Let's speak the reality. Who do you help? Ṣùgbọ́n Lateef Bakari, Ògbóni Samson Kẹ́hìndé, Ògbóni Kọ́lé, Yèyé Ríṣe àti Ọba Odò, ẹ lè máa pín owó ẹ̀ ní àkókò yìí, ṣùgbọ́n ẹ lọ kọ́lẹ̀ o. Bẹ́ẹ̀nìyàn ò mú yín, onídàájọ́ Elédùmarè, ọba tó dáná, tó ń dáná lọ́wọ́lọ́wọ́, ó ṣetán láti ru yín tilétilé. A ní ẹ má pín owó, ṣùgbọ́n Ọlọ́run wà láti jà. Ìwọ sọ pé bí ìwọ bá lè jẹ́ pé oṣù kan ló lè lórí oyè, you prefer má bà ìdílé yín jẹ́. Sorry to say, mi ò yọ ẹ́. May God be with your heart. Agbára mélòó lo ní? You better go and sit down, Ṣuyi. Baba Ṣuyi, ọmọọba Ṣuyi, you better go and sit down. Tá bá ń pègbí tó níwo, it's not for you. Lóòótọ́, let me declare to everybody and Ìjẹ̀ṣà land, ó tún sọ wípé bí òun ò bá jọba, kàkà kéku ọmọ jẹ sèse. A ti béèrè, a ti wọlé ṣàwá, a ti wọ Ìjẹ̀ṣà land wá, a ti wá investigate yín dáadáa. Ẹ mọ̀ pé èmi wòlíì bí ọdún ọmọ fún mi, bọ́lọ́run bá fún mi lọ́rọ̀ kan, màá wọlé wá. I will come and ask irú èèyàn tí ènìyàn jẹ́ with evidence la gbọ́ gbogbo ẹ̀ pé bí ìwọ ò bá tiẹ̀ jọba, you will go and support another somebody house, somebody family. O fẹ́ sọ ìdílé IPOB, ìdílé yín, àbí o fẹ́ sáàdìmọ́pọ̀, àbí Ìdílé jẹ́ bí ó bá tiẹ̀ jẹ́ ìdílé yín ni ọba yẹn kàn, àwọn responsible person sì wà ń bẹ̀ nínú ìdílé yẹn tọ́lọ́run ń wò. Ẹ rántí pé Ọlọ́run sọ fún wòlíì Sámúẹ́lì, ó ní lọ sílé Jésè. Oh my God. Láti lọ yan ọba. Ó mọ̀ pé Sọ́ọ̀lù sì wà láyé. Ó ṣeé ṣe ká ti yan ọba nínú ìdílé yín kí ọba tó wà mẹ́ẹ̀ tó gbèsè. Gbogbo àwọn ọmọ rẹ̀ ní ọ̀kan. Ẹgbọ́n o, ó wò wọ́n dáadáa, ó dẹ̀ rí ìkan bó ti rí, ó sọ fún pé, "Ah, eléyìí lọ́ba." Ọlọ́run sọ fún wòlíì pé ìwọ ń wojú, torí ní tó bá ti wúlẹ̀ fún ilẹ̀ Yorùbá báyìí, òun nínú máa ń bí yín sí. Gbogbo ẹ tó bá dẹ̀ ń bínú ètò yìí, ó pokùnso ni, torí òtítọ́ tó ṣe é gbọ́ là ń sọ lọ́wọ́ yìí. Pẹ̀lú àìlera ara mi lọ́lọ́run ní kí n dìde láti sọ̀rọ̀ yìí pé ọjọ́ ti pé. Tọ́jọ́ ò bá tí pé, ẹ ò ní rí èmi bí wòlíì bí ọdún ọmọ fún mi. Ọjọ́ ti pé báyìí o. Tẹ́ ẹ fẹ́ fi agídí jọba ní January, ẹ rí pé ẹ ti mọ́fò, ẹ mọ́fò, torí Ọlọ́run máa dìde ogun. Gbogbo mo bẹ̀ gbogbo ọmọ Ìjẹ̀ṣà land pátápátá, ọwọ́ òbùkún, ẹ dìde sọ̀rọ̀ yìí, ẹ lọ investigate lórí tí mo gbé jáde yìí, ẹ lọ béèrè lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Ẹ jẹ́ ní wòlíì bí ọdún ọmọ fún mi olójúkan yẹn ti tún sọ̀rọ̀ jáde. Ẹ bá mi ṣí ẹ kó lọ dáadáa, ẹ play ẹ káàkiri orí Facebook, orí social media, orí WhatsApp, ẹ pín lọ síbẹ̀. Pàápàá jùlọ gbogbo ọmọ Iléṣà, ẹ pín dé ọ̀dọ̀ Ọọ̀ni of Ifẹ̀ náà, kóun náà fi tí ẹ gbọ́. Ẹ pín dé ọ̀dọ̀ Jansi, gómìnà Ọ̀ṣun State. Kí n tó wá sọ̀rọ̀, kí n tó lọ bí tí mò ń lọ gan, ẹ jẹ́ kí n yà sí ilé bàbá Jíò Adébóyè. Ẹ kú iṣẹ́ Ọlọ́run bàbá, Olúwa yóò sọ agbára dọ̀tun. Àná yín tẹ support, ǹjẹ́ ẹ tẹ investigate ń pa ẹ̀ rárá? Adédayọ̀ Adéyọkù àbí Adéyọkùn, Adéyọkùn àbí Adé, something like that, Adéyọkùn bọ́n ṣe pè fún mi kẹ́kẹ́ máa wí sí àpé Adéyọkùn, Adébáyọ̀, Adédayọ̀, Adébáyọ̀, Adéyọkùn, pásítọ̀ ló dẹ̀ pera ẹ. Kí máa wí sí wọn pé ìran àwọn ẹni yìí ká bá jẹ, wọ́n ti jẹ former commissioner rí àbí minister dẹ̀ ní House of Rep or something like that. Ṣùgbọ́n ẹ rántí pé ẹjọ́ dun ọba ní ayé ọba bàbá Ògúnmókùn tán padà lọ fi yín jẹ lọ́jà ní ASUU nígbà Agúnléjìká. Abẹ́ ti gbàgbé ni. Bẹ́ẹ̀ bá lọ bèrè gbogbo ìtàn tí mo fẹ́ sọ láàrin yẹn, mo sì bá yín ré díẹ̀ ńbẹ̀ ni o. Torí pé ní ayé àwọn bàbá Agúnmókùn yẹn àti Agúnléjìká, it's a long story.
Pertaining Baba G.O, ó yẹ ká ẹ béèrè dáadáa. Ṣèbá ti fi jẹ lọ́jà aṣù, ẹ jẹ́ ká lọ máa túnbẹ̀ ṣe, ẹ jẹ́ ká lọ bẹ̀ ní ayé ìgbà yẹn. Kí náà ń wá káàkiri? Ọba ò tiẹ̀ tí ì kàndílé yín rárá, ẹ ti jẹ ọba kọjá lọ, ìdílé yín ti jọba, torí pé wọn agun léjìká ló fẹ́ jọba ńgbà yẹn tán, something like that. Tán ní rárá o, wọn ò fẹ́. Bá a ti ń sọ̀rọ̀ pé a ò fẹ́ ṣu yìí náà ni kí n bá wí sí ọ pé iná jó lórí omi, màá wí sí ọ pé kán lọ kérú rẹ̀ wá. Ìwí sí mi kẹ́ kí n lọ kérú rẹ̀ wá. Eérú rẹ̀ ni mèé fi hàn yìí o, eérú rẹ̀ ni mèé sọ fún kékeré yẹn kán dì í mú, kẹ́ ẹ má ṣe mistake bí tolúwo. In Osun State, we provide a lot, but orúkọ yín ò rìn. Ṣe mọ̀ pé Arẹ́gbẹ́ jáde láti fi orúkọ yín? Paul Adébáyọ̀, God bless you. Nǹkan wọ̀nyí, ọ̀rọ̀ wọ̀nyí, ó yẹ kí ká jókòó tì í. Even ọmọ 18 years ló yẹ lóye, ó yẹ ká gbé sórí oyè. Ṣebí ìlú kan lẹ́kìtì, iná Èkìtì, àwọn Ondo State, ọmọ 18 years ìjọba náà. Wọn ò máa wo tó wò, wọn ò wo típò. Kí ló wàá mú yín? Ṣé ìtẹ́ yẹn jẹ́ ìtẹ́ kékeré téèyàn kan lè lọ́mọ fowó rà ni? Ẹ má bà nǹkan jẹ́, ẹ jẹ́ ká tó, ẹ jẹ́ á rìn. Ẹ jẹ́ máa wípé láyé Olúgbọ́n, láyé Àrẹ̀sà, láyé Ọ̀ràngún bàbá ìnílà, ṣé bí àwọn yẹn ṣe tó nìyẹn tá à ń sọ pé láyé Ọ̀nùgún, láyé gbá, láyé àwo là ń sọ, láyé ìkòkò bàbá àṣàsùn. Ah, ìwà ìbàjẹ́ ni o, ìwà ìbàjẹ́ kò lórúkọ méjì. Ẹ̀yin ọ̀dọ́ ìlú, I'm telling you the facts. Àwọn ìwà àwọn èèyàn ìkà. God bless you, mami Taiwo kan Kíkẹ́. Ó ní, "I'm from Ilesha, Osun State." God bless you, God bless you, Ilesha. Ó ní ẹsẹ̀ wọn àfàgẹ̀dẹ̀ sí lálẹ́ Ìjẹ̀ṣà, ẹ̀yẹ kẹjẹ ẹ̀ṣẹ̀ yẹ kó jẹ́ mọ́ bẹ́ẹ̀ o. Nǹkan máa wí kán yọ aṣọ kó ń bẹ lójú rẹ̀ nìkan fàyà kúrò. Kán bá wí sí wọn pé ará oko lóòrè ẹ̀ rówó rí, nǹkó fẹ́ fi jù yín lójú nìyẹn. Bẹ́ẹ̀ ni àwíṣe àfọ̀gbóhùn. Òun kò fi jù yín lójú rèé nì. A ní ẹ̀rí mílíọ̀nù rí. Ṣé ẹnìkan ti ń pín owó bí ẹni pín pépà? Ṣé òun ló fẹ́ dèlú kó jẹ́ pé gbogbo ẹ̀tọ́ kó bá tọ́ sí ẹran ní gbogbo rẹ̀ ló fẹ́ kó tà? Tàrà òkè ọ̀hún ẹ̀ kàn án pariwo pariwo. Kí ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ kékeré kan nìkan lọ́sùn State nke yékéyé dídé riyan. Kí n bá dẹ̀ sọ̀rọ̀ yé, àwọn aráàlú mi á dẹ̀ máa bínú bẹ́ẹ̀ o. Kó o bá fẹ́ kí n sọ̀rọ̀, ìwọ kó o bá fẹ́ kí n sọ ẹ́ sọ simple word yẹn, bá mi tẹ yes, màá mọ̀ pé òun gbọ́rọ̀ gbádùn mi. Bá mi tẹ yes, jẹ́ ń jẹ́ ẹ sí ọ̀rọ̀ kékeré kan tí Ọ̀ṣun State tẹ́ ẹ ronú tẹ́ ẹ ṣe. But Ọ̀rọ̀ yẹn lóòótọ́ ilẹ̀ Yorùbá ló wà, ṣùgbọ́n ẹ̀dá akáyé kọ́mọ ẹ̀dá kó o mú nǹkan mi. Bídèmí Balógun, God bless you. Kó o mú nǹkan mi, kó o mú nǹkan mi, kó o dẹ̀ tún ló mú lọ ìlú mi. Ah, ẹ̀hẹ́n, iye ní ti kọ yes. Ẹ jẹ́ kí n túré nìkan ní lórí YouTube kó kọ yes jàre, kí n já yín sí. Ẹ̀hẹ́n, Rachel B náà ti tẹ yes. Ok, ìjẹ́ ìjà yín sí. Ọ̀ṣun ẹ ọba Ọọ̀ni of Ifẹ̀, ọmọ ìlú wo? Èè ṣọ̀ṣun, yes or no? Ṣé bí gbogbo Ọ̀ṣun kékeré Ọ̀ṣun ti tóbi tó? You know I'm from Ondo State. Ṣé kí gbogbo Ọ̀ṣun kó ti tóbi tó ẹ̀ sílẹ̀ lọ́ṣun? Ìyẹn ọ̀rọ̀ kí mi fẹ́ sọ yìí, ọ̀rọ̀ nǹkan mo mọ̀ pé mo ti fẹ́ kíná, mo fẹ́ kíná bọ gbogbo speaker Ọ̀ṣun bẹ́ẹ̀. Mo ti fẹ́ kíná bọ Ọ̀ṣun báyìí o, mo ti fẹ́ dá wàhálà álẹ̀. Ok, Ọ̀jájá mọ̀ tí Ọọ̀ni of Ifẹ̀, olórí ọba gbogbo Ọ̀ṣun, kó lọ kọ́ sàkúrẹ́ ẹnì èsílẹ̀ ní Ọ̀ṣun State láti kọ́ bí. Arankẹ́ wíìrì ẹnì pé ọmọ ẹni ìnísèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì ẹ̀ ṣèlú mi kó lọ fi boost bẹ́ẹ̀. Má bínú ẹ̀yin ará lórí ya. Ó lọ kó mọ́ yẹn, adúrú mọ́ ńlá yẹn tí kò sílẹ̀ lọ́sọ̀gbọ̀, even lẹ́sà ń bẹ̀ yẹn. Ah ah, even in that, ká sọ pé oyu ti wà ń bẹ̀, ṣé kò sèrò? Ok, ó ti fojú ọ̀dà grade yín pé èsè ènìyàn kó lárí kó lè lọ mọ́ ní gbogbo Ọ̀ṣun. Èèyàn má bínú o pé mo tọ́ sí rí ìrìn bẹ́ẹ̀ ta. Bí gbogbo àwọn tó kù ti ń ṣèrè nì, wọn ò fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ pé owó riyan, owó gold kan wà lọ́sùn State. Kíjà ń lọ nígbà ni kan sọ pé àwọn kó Ṣáínà wá, kan kó gbogbo gold kó wà níbẹ̀, kan kó lọ, owó ọ̀hún kan náà fi kọ́bì mìíràn. Èè ṣòwò náà kan fi kọ́bì mìíràn bẹ́ẹ̀, kan lọ fi kọ́ mọ́ tó tó bẹ́ẹ̀. Èè ṣe yẹn nìkan, lọ sájà, kó o bá dé òkun àjà, kó o bá ti dé Abraham Adésàyà, kó o fẹ́ kọjá sọ́nà òkun àjà ọ̀gọ̀ǹbọ̀, wàá tún rí Ọ̀jájá kan mọ̀ míì ń bẹ̀ kó tún kọ́ síbẹ̀. Ajẹ́kù jókòó lóòótọ́ ti lówó rẹ̀ o. Irú àwọn ọba wọ̀nyí, kí ni a fẹ́ fi mọ̀ pé we are benefit of you? Káwa kó irú àwọn ọmọ ọ̀rọ̀ kí ọ̀rọ̀ kankan wà nínú mi kí mo fẹ́ sọ nípa Ọọ̀ni of Ifẹ̀, ṣùgbọ́n èyí ṣe tẹ̀lé mi pákéjì rẹ̀, Ọlọ́run ṣe pákéjì rẹ̀. Irú ìpinnu kẹrí ní ajú náà rẹ nì kí Adésùyì kẹtù pílánì nígbà tóun náà bá débẹ̀ kọ́ lọ́hùn pè é lọ́ba kó o fẹ́ fagídí jọba. Ẹ ṣe gbogbo resources Iléṣà kàkótà á tún lọ máa fi kọ́ mọ̀. Ẹ dákun, nígbà tí Ṣùyì ṣe vice governor, ìyẹn anáwó sí nǹkan pàtó kó ṣe sílùú Iléṣà. Kọ́rọ̀ mi bá make sense, ẹ dákun, ìyẹn kọ́ síbẹ̀ pé ọ̀rọ̀ kí wòlíì sọ rádaràda ló ń sọ. Ìyẹn fi Tinubu lẹ̀, èso ọmọ ìlú rẹ̀ bẹ́ẹ̀, ó ṣàti di president, ó dẹ̀ ti claim ìyẹn, ó ti fọwọ́ sí jíwèé lé ràbá rẹ̀ pé òun ìṣọmọ Ìrágbèjì, èso ọmọ Èkó lòun wà, àbí ó ti claim pé Lagos State lòun. Kí ló dé tí ọmọ Ọ̀ṣun ò lè proud of Ọ̀ṣun? Kí ló dé? Ọ̀ṣun di alájẹgbẹ́là. Ìdí tí òfin kọ a ò pé tíjà bá tún débi tí Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀ wọ́n lè lọ́jọ́. Ṣé mọ́ yẹn ó boost ìlú ẹ̀ àbó boost ilẹ̀ Yorùbá? Thank God it boost ilẹ̀ Yorùbá, but it boost another state for somebody.
It's not boosting your state. Let me tell you reality. I'm talking to us ọba, high class ọba of ilẹ̀ Yorùbá gbogbo. Gbogbo yín ni mò ń bá wí. Tó o bá lè ní resources kan tó ń boost ìlú ẹ, ká má bàa rí yín náà ni lẹ ṣe ń lọ ìlú mi. When you went there, you are showing to all the government and all those people, àṣekínní ní Nàìjíríà ni o, àṣekínní ní Nàìjíríà o. Ṣé ó wà nínú state yẹn, ìlú tó jọba sí? Ara dá ń sọ rèé tí wòlíì èmi Bíọ́dún ọmọ fún mi sọ pé ó yẹ ká dun tilé wa. Òun ló mú àwọn olórí wa tá ń ṣe síta. Ẹ lọ sí gbogbo ọ̀nà north, even from Ìlọrin to Omu-Aran, wọ́n ti fẹ́ẹ́ dé Àjàṣẹ́ Èpo, tarred road, nice road. Go and look from Àjàṣẹ́ Èpo to Ọ̀fà, ìyẹn dùn ẹ́, to Òṣogbo, Òṣogbo, Òṣogbo to Ìkirè, kò ṣeé gbà. Kí ni bàbá Gani ń sọ yẹn náà? Ó ní nígbà tí ó jẹ́ pé àfi àjẹ́ wọ́n fi máa ń yangàn, àjẹ́ ni wọ́n fi máa ń ayọ̀, àjẹ́ náà fi ń ṣayọ̀. Gbọ́, ẹ̀yin ará Ọ̀ṣun, wọ́n ní àjẹ́ kí wọ́n á fi ṣayọ̀. Àjẹ́ èè ṣàjẹ́ kó kún gbogbo lẹ́sà bẹ́ẹ̀, ìyá alájẹ́ nkì kà gbójúlé pọ́n gbójúlé oògùn ọ̀pọ̀ àníyàn jẹ́ kó sojú mẹ́rẹ́, ṣùgbọ́n ìlú rin adahoro. Òun ló mú wọn káwọn máa pèrè àwọn ògbóni Samson Kẹ́hìndé, ògbóni Ìpólé àti ọba odò àti yèyé ríṣe kẹ́ ẹ wú gidi. Kẹ́nìyàn bá lè mú Ọlọ́run mú ọ wò ó jẹ́ wí sí wọn bí ọdún ọmọ fún mi ni mèé jẹ́ ìyẹn tíra rẹ̀ èyí tán tíra ì nígbà àkọ́kọ́ mo ríran o, ṣùgbọ́n kí mo bá mú yín ẹ sọ̀rọ̀ ẹnu àyàn abọ́sọ̀rin yẹn láàrin ìgboro àyà wèrè. Mẹ́fẹ̀ẹ́ sọ̀rọ̀ àlùfàǹṣá sínú prógámù yìí ni ẹ sọ̀rọ̀ gbéraga. Gbogbo nǹkan bá nílé wélégbò ní kó lọ sà, ṣùgbọ́n àwa dúró sórí òtítọ́. Àdàbí bẹ́ẹ̀ ò bá gbowó lókù. Ìyẹn bọ́ síta ká mọ̀ tiẹ̀ sọ pé a fẹ́ fi ti Jésù búra, ká wá fògùn búra, kán ní kògùn là yín láyà kó tó gbọ́ mẹ́sàn-án ká ẹ̀ bá gbowó lọ́wọ́ oṣù yìí. Ara ojú ìrìn àjò burúkú kẹrin rìn ní ká wọ́n ní ká pẹnu pọ̀ ká bọ́ lè wí. Èso nǹkan ṣe kí ìyẹ̀ ìjọ ọmọ Yorùbá rè ní títí dọ̀la. Ara ọ̀dàlẹ̀ kẹ́ ẹ wèrè ni. Mo sọ̀rọ̀ lórí ìpamọ́ lọ́jọ́ yẹn, àwọn ènìyàn kan á pè mí sẹ́yìn pé àdáàdì ọ̀rọ̀ burúkú rí kà á tún rántí yìí o. Tí mo ní 1990 kíni. 1962. Ṣèbí Tinubu tọ̀dọ̀ òun l'Awólọ́wọ̀ tó fi pe ará Ògbómọ̀ṣọ́ yìí, Akíntọ́lá, tó gbé ipò fún pé òun lọ sókè. Èmi tí mo gbé pò lẹ̀ fún ẹ, ṣé yẹ kò yẹ kó o support mi di president? O lè lọ tẹ̀lé Haúsá, ọmọ Yorùbá. Tẹ́ ẹ bá gba millions yẹn, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ fẹ́ bà yí àwọn kan jẹ́ nílùú ni, ẹ dẹ̀ fẹ́ fi túnlé tí yín ṣe. Iná ọ̀run máa jó yín ni. Máa bá mi ṣàmì, ṣé mo ti ń ṣépè ni? Oh my God, mi ì tí ì ṣetán àdúrà yín. Tí n bá bẹ̀rẹ̀ àdúrà ọjọ́ 7 fún yín, orí social media yìí ni màá ti máa gbà á. Ẹ rí kú ọmọ ni. Ẹ jáwọ́ nínú ìwà ìbàjẹ́. Ẹ má wọ́rì, ètò kan ń bọ̀, ìwà ìbàjẹ́ la pè é. Kí mo pè é? Ìwà ìbàjẹ́. Ètò yẹn máa máa wáyé ní every Saturday. Ẹ dákun, ẹ dẹ́kun ìwà ìbàjẹ́.
Kí ni mo pè o? Ẹ dẹ́kun ìwà ìbàjẹ́. Ètò yẹn máa bẹ̀rẹ̀ láti January lọ. Every Saturday, èmi wòlíì ọmọọba ni la máa máa tú àwọn ọ̀rọ̀ yẹn síta. Ìwà ìbàjẹ́ táwọn ènìyàn wù mí ní ẹ má gbé mi sí, ṣùgbọ́n màá máa tú ìbàjẹ́ yín. Wòlíì Jeremiah ṣe mọ Jeremiah gbé Jeremiah sí kínní. Eh? Nobody want to assist themselves. Káwa pinnu pé a yan ọba láyọ̀ àtàláfíà. No, ẹ wá ń da ilẹ̀ Yorùbá rú. Ọ̀nà dà táwọn ọba fẹ́ nẹ́nu ọ̀rọ̀. Ipò Aláàfin wà ń bẹ̀ sìn táwọn afọbajẹ ò lẹ́nu ọ̀rọ̀ mọ́, tẹ́tí gbàgbàkúgbà. Gómìnà náà ń ṣe tiẹ̀, Mákindé ń ṣe tiẹ̀, àwọn afọbajẹ ń ṣe tiwọn. Ẹ wá wo ti ọwọ́ Ọbọ̀kún yìí náà, à ń pariwo ẹ̀ síta fún gbogbo yín báyìí lójoojúmọ́, kẹ́ ẹ máa gbọ́ kó máa ríǹgì nínú etí yín. Àwọn tán ní ọwọ́ àti Ọbọ̀kún, wọ́n máa dìde ìdájọ́, ìrókò máa jáde olúwéré. Àwọn tẹ́ ẹ ní nílùú yẹn la máa bẹ̀ lọ́wọ́ ẹ̀tì yín. Ìlú yẹn, ẹ jẹ́ kó fara rẹ̀ lọ. Let Ọwọ́ Ọbọ̀kún Ìjẹ̀ṣà land kó develop. Thank God for àwọn bàbá bàbá kan tán kó ẹgbẹ́ jọ nílùú Èkó yìí, àwọn bàbá ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù. They are trying a lot láti develop ìlú yẹn, láti lè jẹ́ ká mọ̀ what is going on there. Kì í ṣe ẹ má jẹ́ kí ìlú yẹn wà lápò àwọn kan. Tòbí yọ Arẹ́gbẹ́ ṣe tóun títí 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 Àlímọ̀ṣọ́ ń bíbáyìí ló jókòó sí. Ìgbà tó jẹ́ mínísítà, tí ò bá jẹ́ pé èébú tá a bú bú bú. Many things. Ìlú tó nọ́ra, tó lépo, tó ní gbogbo nǹkan. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìde sí ọ̀rọ̀ yìí. We are not hate anybody. Ọmọ ìlú ni wá, a hate ẹnikẹ́ni, ṣùgbọ́n ẹ jẹ́ kí àwọn ọ̀tọ̀kùlú tí wọ́n ní ẹnu, ẹ má jẹ́ ká ẹ lo agbára lórí nǹkan tí ò sí. Ṣé rí baba Jíò Adébóyè àti ìdílé baba Wíkun, mò ń bọ̀ o, mo sì bá yín re ni. When this time come, I will brought your message from head to toe to tell you what is going on. Ẹ jẹ́ ká kú omi. Ẹ ṣe gbogbo ọwọ́ ọmọ Ọbọ̀kún, gbogbo orin ni mo kí o. Èyí tó wà lájò, èyí tó wà lamẹ́ríkà, tó wà ní Canada, èyí tó wà lẹ́kọ̀ọ́, èyí tó wà ní gbogbo ìlú káàkiri, gbogbo ilẹ̀ máa kéré oko délé o. Ẹni tí Ọlọ́run yóò yàn fún wa bí ọba, kì í ṣe iṣu yìí o. Ẹni tí Ọlọ́run yóò yàn fún wa bí ọba, Ọlọ́run ó fi hàn wá. I've said it. Gbogbo ìdílé tó fẹ́ jọba ni mo mọ̀ ń bẹ̀. Gbogbo yín pátápátá ni mo mọ̀. Even some people have sent message to me on my phone here that ìdílé báyìí, ìdílé báyìí, ìdílé báyìí, ìdílé báyìí, jíò ẹ ọmọ ọba Abíọ́dún, ẹ lọ bá wa gbàdúrà sí. I told you. Ìyá kan pè mí, ó ní she's from America. I say I saw the number quite right. She said that ẹ talẹ̀ wàá mà kó fẹ́ jọba. Mo ní mi ìmọ̀ ẹnikẹ́ni, but later she wrote a lot of names. Mo dẹ̀ padà sọ fún, mo ní until When I get to Ọwá Iléṣà lọ́hùn, God will tell me. Ìgbà tí mo dẹ̀ wá fún investigation mi, a fi hàn mí pé ìdílé ISWAP ló fẹ́ jẹ ọba, ṣùgbọ́n kì í ṣe ṣùyì, ẹ ṣe ṣùyì. Ẹ má dara yín láàmú. I have said it, mo dẹ̀ promise yín, mo ní I will come out and come and tell you the family. Bó báyìí ti wù kán pọ̀ tó ní ìdílé ISWAP, ẹgbẹ́ ìtẹ́ ń gbé kalẹ̀, ẹ béèrè. Mo sọ̀tàn Dáfídì fún yín níwájú Ọlọ́run onímọ̀jẹ̀mú ni mo wà yìí. Ìlà ọwọ́ mi mo bá láyé ni àti tí màá jíṣẹ́ ayé mi fún. I'm not supporting anybody. I'm not come out because of somebody, because I come out from Ilẹ̀ Ìjẹ̀ṣà land láti sanre. Àwọn onílẹ̀ dẹ̀ ń gbọ́, Elédùmarè tó dá ayé tó dá ọ̀run dẹ̀ ń gbọ́. Àdàbí tí mo bá gbowó lókù. Ṣùgbọ́n bí ó bá wá rí bẹ́ẹ̀, Ọlọ́run máa jà fún wa. Ẹ jẹ́ ká padà kúrò mẹ́. Ẹ ṣé, mo kí wa. Mo wá sí ọ̀rọ̀ Olúwo. Gbogbo èèyàn máa ní à arákùnrin yẹn, ọ̀rọ̀ ọba ló ń sọ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ Olúwo dàbí ọ̀rọ̀ Sọ́ọ̀lù. I want everybody to know. I want people that are living in UK today láti wọ inú box wa láti message lórí program tí mo ń ṣe. Nígbà tí Elizabeth kú, ṣé wọ́n ṣòro àbí wọn ò ṣòro? Ògèdèǹgbé agbógun gbòòrò àdìkàkà lójú ogun. God bless you, my dear. Àwọn ti Ìjẹ̀ṣà lọ́hùn nìyẹn. Ẹ kú ọjọ́ mẹ́ta. God bless you, God. Báwo ni journey? Mo béèrè béèrè sẹ́yìn. Mo ní nígbà tí Elizabeth kú sà mọ̀, ǹjẹ́ wọ́n ṣòro fún àbí wọn ò ṣòro fún? Thank God, Jọkẹ́ Bọ́dúnrìn màmá. Wọ́n ṣe fún. They doing unnecessary something for her. Kí ló wá mú Olúwo? Ṣé kò mọ̀ pé wọ́n máa gé àwọn ọba wẹ́wẹ́ kóun tó lọ jọba ni? Ṣé tó ti kú máa wẹ̀yìn ni? Even in the church we have a doctrine. Kí ló mú àwọn ènìyàn tí lọ́ọ̀yà máa kú tí wọ́n gbókùn wọn wọ ṣọ́ọ̀ṣì? Kí ló mú májísírèètì kú tí wọ́n gbókùn ẹ̀ wọ ṣọ́ọ̀ṣì? Dìgbọ́ wọ́n ná mágbò dúdú jáde. Kí ló dé tẹ́ ẹ fi nǹkan? Kí ló dé tí ẹ fi àwọn nǹkan ẹ̀sìn tí ò ní mínì? Let me tell you the reality. What is the meaning pé òkú kú, à ń kírun sí lára? Ẹran ara kọ́ ni. The heart has left there. Kí ló kú tá a ní ká wá máa wo òkú yẹn fún ìgbà kẹ́yìn? Orò náà lẹ́ ń ṣe. Èèyàn ṣe kú kẹ́ ẹ má kírun sí lára. Èèyàn kú ká ṣe má ṣe wá lọ sọ pé a fẹ́ ṣètò ìsìnkú ẹ̀. That is in any aspect of what we are doing in this life. Mùsùlùmí á kú, wọn kírun sí lára.
Pásítọ̀ akú, wọn á ṣètò ìsìnkú. Olórìṣà akú, wọn á ṣòro fún. Gbogbo ìtẹ́ ọba láyé deserve. Nígbà tó jọba, kí ló mú ẹ wọ lédì? Àbí kí ló mú ẹ wọ gbàlẹ̀? Kí ló mú ẹ wọ ẹ, kí lẹ máa ń pè ètò ọba máa ń wọ yẹn, ìpèbí? Kí ló mú ẹ wọ pèbí? You are now come out of because of you have ṣe rí i pé ẹ̀yin ara tá à ń sọ nílẹ̀ Yorùbá nìyẹn, pé you are not doing a necessary something. Even the cankers of presidents in Nigeria here, our former president, they have their own cankers they are doing. Ṣé àwọn olóògbóni wọn ò mọ bá ṣe ń síra wọn? Àwọn olóòṣà, ṣé kò ní bá ṣe ń síra wọn? Ok, wọ́n gé ẹ o, wọn ò gé ẹ o, ìjọ wo nílẹ̀ ò ní jẹ́ rárá ẹ? Ẹ̀tàn jẹ́. Mo rí pásítọ̀ tó wà ní ògbóni, mo rí wòlíì, mo rí àfáà tó wà ní ògbóni. Kí ló wá? What do you mean? Mo ti sọ fún wa rí, mo ní báníbání kí olórìṣà, gbogbo ẹ̀yin tẹ́ ń sòrìṣà jù, tẹ́ ń bú àwọn olórìṣà, tá bá ní kí gbogbo ẹni tó ṣògbóni láyé tó ń ṣe kọ́ọ̀tì àwọn lion o, tiger o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo ẹgbẹ́ tẹ̀ ń ṣe kán ní kẹ́ ẹ wá tò lọ́wọ̀wọ́, you line out tight, ẹ̀rù gan á bà gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí yìí. Àwọn tẹ́ ẹ máa bá pàdé mbẹ̀, ẹ̀rù á bà yín. Àṣẹ làwọn. God bless you. Dúpẹ́. Àwọn ọmọ mi ń kọ́. Ẹ̀rù á bà yín nígbà tẹ́ ẹ bá ń wo wòlíì, tẹ́ ẹ ń wo pásítọ̀, tẹ́ ẹ ń wo àfáà, tẹ́ ẹ ń wo mọ́ọ̀mù, á ya gbogbo yín lẹ́nu. Èèyàn kan wà wá ta, yóò wá máa pa irọ́ orí burúkú. Nǹkan wọ̀nyí ó ti wà. Jésù sọ nínú Bíbélì, ẹ fún tí sí ti Késárì. Owó orí ló ń gbà lákòókò náà, àfipágbà. Ṣé ìjọba tó wà ń ta yìí kò fipá gbowó? Since 2003, ìgbèsè ni wọ́n ń jẹbọ̀, wọn ò make profit. Adẹ̀ ń pariwo ọmọ wa ni ibi ó yá àròkọ sí àròkọ síbẹ̀. Bí ilẹ̀ Yorùbá bá máa dáa, ẹ jẹ́ kí n sọ fún gbogbo ènìyàn lẹ́nẹ̀ẹ́, I've said it several times, bí ilẹ̀ Yorùbá máa dáa, ọ̀ǹtí tẹ́ ẹ bá lọ ṣẹ́ẹ̀kì àwọn àpèrè, gbogbo àwọn àpèrè wọ̀nyí, go and check it very well. Ìgbà yẹn ló máa tù tó máa bà. Ìgbà yẹn lẹ́kú á ké bí eku, ìgbà yẹn lẹ́jẹ̀ á ké bí ẹyẹ, tẹ́yẹ á ké bí ẹyẹ, tí ilẹ̀ Yorùbá dára. Ṣùgbọ́n àpèrè mẹ́hẹ, ẹni tó wà lórí àpèrè ń gba owó lọ́wọ́ èèyàn, ó dẹ̀ ń sọ fún pé òun ò mẹ́ni yẹn rí, torí pé ó pé èèyàn kankan máa ṣe transfer sí millions of naira. Ẹlẹ́ni ẹlẹ́lẹ́ni lẹ́ni mi ìfẹ́ tí ìdárúkọ ni, ọba ni, ọba ni, àwọn ọba yẹyẹ. Ẹni yẹn wà ní Canada, ó dẹ̀ gba almost $10,000 láyé ìgbà yẹn lọ́wọ́ ẹ̀. Ẹ ṣírò ẹ̀, $10,000. Ó fẹ́ ra lọ, ẹni yẹn fẹ́ fi kọ́lé. Ṣé àsìkò tá a wà yìí kò bá ń jó lórí social media?
Ọjọ́ wo lẹ rí emir kan kó jó lórí social media? Ọba ń ṣe TikTok, ọba gbé gold sọ́run, á dẹ̀ kanlẹ̀. Ẹ wá ní ká pèrè ó dà, àpèrè ìtẹ́ tí ò gbọ́dọ̀ fojú hàn ta. Gbogbo olórí wa ń tẹ̀lé. Ibo lẹ fẹ́ fẹ̀yìn sí? Nígbà táwọn wòlíì gan tán jẹ́ káyé sí mi, ẹ lọ sórí TikTok. N tí mò ń sọ yìí sì, ọ̀pọ̀ ènìyàn ń bú mi pé ṣé wòlíì ló yẹ, ṣé wòlíì lẹ̀ lélẹ̀ ṣá, but wọ́n mistake ni. Òpònú ayíràdà ni wọ́n, torí wòlíì ló ní ìlú. Ẹ rántí Èlíjà, ó ní kó lọ sọ fún ọba yẹn kó stop ẹ̀, òjò gbọ́dọ̀ rọ̀. Wòlíì ló lọ bá bùtúgbà tó pa tápa Lábọ́tì pẹ̀lú ọgbà àjàrà ẹ̀. Ó ní ajá yóò lá ẹ̀jẹ̀ wọn. Ṣé àwọn ìjọba àti àwọn ọba wèrè tó wà ń tàn sí, ṣé tí wọn ò ju ti Áàbù lọ? Áàbù ọba ni. Wọ́n gba ìtẹ́, wọ́n lọ gba ilẹ̀ onílẹ̀. Ọba gba ilẹ̀ onílẹ̀, ọba ta ilẹ̀ fẹ́yàn mẹ́jọ. Ọkọ àtìyàwó ń jà, wọ́n fọ̀rọ̀ lọ ọba, ọba padà gba ìyàwó yẹn. Ẹ rójú ayé bí? Àní a máa bẹ̀rẹ̀ program yẹn láìpẹ́. Ẹ dẹ́kun ìbàjẹ́. Ṣùgbọ́n bí gbogbo yẹn bá máa wí, ẹ má bá wọn orí adé o, orí adé wèrè wo? Àwọn tí ò sórí, àwọn ọba gidi wà tán yàn lọ́ba lóòótọ́, tá a gbọ́dọ̀ síjú wojú wọn. Ẹni bá wojú ọba àwò wá wó. Èè sọba àwọn social media, èè sọba àwọn oníranù ká máa fa bẹ́jalẹ̀, ká máa péré àwọn ní ọba. Àìmọye ọba tá a sì máa wọ́dún kóòtù. Sure, when Biodun started with them, máa drag wọn dé court. Sórí àwọn nǹkan kan mi wà, when you want to start, bẹ̀ Ọlọ́run kọ́lọ́run fọ̀nà wọ̀nyí. Láyé àtijọ́, tá a bá fẹ́ jọba, bóyá ibi iṣẹ́ náà máa ti lọ mú ọba wá, ọba máa sálùgbẹ́ ni. Bámi mọ́lẹ́ Adékọ̀yà ò ní kú fọ́tayọ̀. Ọba máa sálùgbẹ́ ni pé à ń pè é lọ́ba, ìwọ lọ́ba tọ́ sí èmi kẹ̀. Mo rántí ọba kan nílùú wa ń gbà yẹn, oko agbégi lódò, ibi tó ti ń gégi náà ti lọ mú lọ́ba. Èyí ṣe pé gbogbo èèyàn fẹ́ jọba táwọn máa sáré kó mílíọ̀nù lẹ̀. Ṣùgbọ́n wọ́n mọ ọba kan wà ní tòsí wa ń bíbáyìí, ní nílẹ̀kọ̀ọ́ ń bíbáyìí. Ọba yẹn ọ̀kadà ló ń gùn. Orí ọ̀kadà náà ti lọ mú ọba yẹn. Èyí tó kọ́kọ́ jẹ ń bẹ̀, ojoojúmọ́ náà ń ṣòro gbà tí ìlú òtò, èèyàn kú lójoojúmọ́ ni títí Ọlọ́run fi pa. Àtìgbà tẹ́lẹ̀ ti débẹ̀, eku ń ké bí eku ekija. Orí ọ̀kadà náà ti lọ mú bàbá yẹn, ibi tó ti ń gọ̀kadà náà ti dì í mú pé wọ́n wọ ọ lọ lásán ọjọ́ yẹn ni pé òun lọ́ba. Ìyẹn lọ́ba. If I can tell you, ọba orílẹ̀ Agége ni in abúlé ní Àlímọ̀ṣọ́ yẹ, orílẹ̀ Agége òun lọ́ba, kì í ṣe ọba ìsìn ni mo gbọ́ pé Ajagungbadé kí Ajagungbadé one, kí máa gbọ́ Ajagungbadé, ọba arìntọ̀hún wá mẹ́ni ọba, ọba tí ò yẹ ẹlòmíì gan, ìran ẹ̀ òde, ìran ẹ̀ òde lẹ̀ yẹn rí, ó kàrọ̀ opportunity tó jẹ́ baálẹ̀, from baálẹ̀ wọ́n sọ́dọ̀ bá. Ògúntẹ̀dó wà ní oríṣiríṣi ọba. Àwọn ọba tí ò wọ̀ pé bí ṣé ọba máa ń jẹun lójú èèyàn ló wá mú olúwo tó gbégbó sẹ́nu.
Ọ̀gá o, Ọlọ́run kò ṣàánú fún wa. Sọ́ọ̀lù ò tún ṣe tó léyìí tí Elédùmarè fa ìjọba rẹ̀ yà. Ìwọ tó ń gbọ́ mi, ìjọba rẹ̀ ò ní fàyà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.